Ga o, ẹ̀yin èèyàn wa, ó tún ti wá ṣẹlẹ̀ báyìí, ó tún ti ṣẹlẹ̀ ní báyìí. Ṣe báwọn Fúlàní wọn ò fẹ́ ká lọ síbi iṣẹ́, wọn ò fẹ́ ká lọ sóko, wọn ò fẹ́ káwọn èèyàn wa pé kán lọ ṣe oko wọn. Àṣé nǹkan tá à ń sọ náà ló tún wá délẹ̀ yìí o. Àṣé wọ́n fẹ́ kí ebi pa wá tán ni, torí pé wọ́n fẹ́ fi ebi pa wá ní ilẹ̀ Yorùbá. Nítorí ẹ̀ lọ́n ṣe ní pé kí àwọn àgbààgbà wa kán má lọ sóko mọ́. Ìtorí ẹ̀, tẹ́ bá ti rí pé àwọn èèyàn wa ń dáko, wọ́n máa gbé àwọn màálù wọn, wọ́n máa lọ gbé màálù lọ jẹ gbogbo oko wọn. Ó ti wá ṣẹlẹ̀ báyìí, ebi ti wá wọ̀lú, gbogbo ẹ̀ ti wá dàrú báyìí. President tá à ń pariwo "àwa ló kàn, àwa ló kàn", president ti jáde pé òun ò sọ pé àwa ló kàn o, pé èmi ló kàn lòun sọ. Ìyẹn tẹ̀ kọ́ ni problem báyìí. Ebi ti wá wọ̀lú, ebi ti wọ̀lú o. News tó wá ń jáde báyìí, tó ń in fact tó ń dé, tó ń dọ́dọ̀ wá ń sìn ni wípé wọ́n ní pé Nàìjíríà, ẹ mọ̀, ó máa ti máa gbọ́, ó máa ti pẹ́ táwọn kan ti ń gbọ́ ń pa Somalia, Somalia country tó yẹ pé ebi ń pa wọ́n, tó yẹ pé ìyà ń jẹ wọ́n, tí gbogbo wọn ń gbẹ tó ń rù. Country yẹn, anytime tó bá dárúkọ Somalia, ẹ máa rántí country tó yẹ pé ebi ń pa wọ́n. Ní báyìí, United Nations ti gbé o, wọ́n ti gbé pé báyìí o, pé Nàìjíríà wọ́n ti wá darapọ̀ mọ́ àwọn Somalia, wọ́n ti wá ka Nàìjíríà sìn mọ́ àwọn country tí ebi ń pa. Ṣe ń rí tìjú ńlá? Nàìjíríà náà ti wá join àwọn country tí ebi ń pa. Àwọn èèyàn wá ń pariwo pé ah ah, kí ló dé tó fi máa ní pé Nàìjíríà join country tí ebi ń pa? Béèyàn kan ṣe ń béèrè lèèyàn kan dá lóhùn pé ọ̀ ṣé o mọ̀ pé plan táwọn Fúlàní ní rèé? Nǹkan tá a fi ń pariwo pé Yorùbá Nation ló lè ṣe nìyẹn. Plan tán ní nìyẹn, wọ́n fẹ́ kébi pa gbogbo wa dáadáa, tó dáa tébi wá ti wá pa wọ́n, àwọn nìkan ló máa dáko, àwọn nìkan ló máa lè máa gbóúnjẹ wá sílẹ̀ Yorùbá. Láti ibẹ̀ lọ, wọ́n máa control yín, wọ́n máa sọ yín di àwọn ẹlẹ́wọ̀n, wọ́n á sọ yín di àwọn elébi, wọ́n á sọ yín di ẹrú. Nǹkan tá a fi ń pariwo nìyẹn pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Èèyàn kan jáde ní ìjọba èlò báyìí tó ń sọ pé plan táwọn Fúlàní ní ni wípé tó bá ti wá di àkókò ìgbà kan díẹ̀ táwọn ọmọ Yorùbá bá ti lè wake up ní o, ó máa di ìgbà díẹ̀ síta wáyé, àwọn ọmọ Fúlàní ló máa jẹ governor nílẹ̀ Yorùbá. Báwọn ṣe pariwo ní pé Ọlọ́run ní jẹ́ ká kó kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wa. Bọ́n ṣe sọ pé Ọlọ́run ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wa ní àwọn èèyàn wá ní pé the only solution ni pé ká tètè jára wa. Ní báyìí, United Nations ló gbélé jáde o pé Nàìjíríà náà ti wá join country Somalia, àwọn náà ti wà lára àwọn country tẹ́bi ń pa lágbàáyé. Ṣe rí i pé ìtìjú ńlá nìyẹn? Máa kà á fún yín lédè Gẹ̀ẹ́sì. Sahara Reporter ló gbé jáde o. Màá kà á fún yín lédè Gẹ̀ẹ́sì kẹ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ́ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe ṣeré-ṣeré mọ́ o. Kán tó lè ka Nàìjíríà mọ́ country tẹ́bi ń pa, a dẹ̀ ń sọ pé àwọn people yìí, àwọn tó ń rule wa yìí, ìkà ni wọ́n. Àwọn tó ń rule wa iṣẹ́ wọn ò fẹ́ kó dáa fún wa. Pẹ̀lú gbogbo ariwo tá à ń pa, bọ́n ṣe ń pa wá ló ń febi pa wá, bọ́n ṣe ń pa wá ni wọ́n ṣe ń febi pa wá. Nísìn gbogbo àgbáyé ti wá mọ̀ sí pé Nàìjíríà ń ṣe ìlú téèyàn wá o, pé Nàìjíríà ń ṣe ìlú gidi mọ́ o. Gbogbo àgbáyé ti wá mọ̀ pé ebi ń pa wá nílùú yìí. Ah, wọ́n ṣà ń wò pé àwọn ará bí ìyà dẹ̀ ń jẹ wọ́n báyìí. Látàrí wípé àwọn ìjọba wa wọn ò fẹ́ gbọ́ràn sí wa lẹ́nu, látàrí wípé ìjọba wa ìkà ni wọ́n, látàrí wípé àwọn ìjọba wa wọn ò fẹ́ ṣe nǹkan tó dáa fún wa, wọn ò tiẹ̀ fẹ́ kó dáa fún wa rárá nílùú yìí. Ìtọ́ ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá Nation ló lè ṣe. Ìtọ́ ẹ̀ la ṣe ń pariwo pé kó ní kálukú máa lọ ń lọ tiẹ̀, ẹ pín ìlú iṣẹ́ ní tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà ń bẹ̀. Ibẹ̀ yẹn gangan ló yẹ kó ti easy, òun ló fi jẹ́ kó easy fún wa. Ṣùgbọ́n àwọn arábí yóò fẹ́ gbọ́ o. Bá a ṣe ń pariwo làwọn kí ló ń pa àwọn lọ́balọ́ba tó yẹ kó máa bá wa pariwo, gbogbo wọn dákẹ́ nítorí pé wọ́n ń jẹ díẹ̀díẹ̀ lára ìjọba táṣẹ́rẹ́ tó ń fún wọn náà lára ìjọba tó ń gbà lọ́n fi believe pé nǹkan táwọn fẹ́ bá kú nìyẹn. Ṣùgbọ́n àwa la ní gbà, àwa la máa jí, àwa la máa pariwo síta. Ní báyìí o, ìtò ń ṣẹlẹ̀ gangan sí ni wípé United Nations wọ́n ti pariwo síta pé Nigeria of all country, àwọn náà ti wá join ní Somalia, Wọ́n ti wá kà wọ́n mọ́ àwọn country tó yẹ pé ebi ń pa. Ó mà ṣe o. Yorùbá Nation, no going back lọ́rọ̀ yìí o. Yorùbá Nation ló ṣe é. Ẹ jẹ́ ká tètè lajú wa, ká tètè lọ kí kán tó ba gbogbo ẹ̀ jẹ́. Ṣebí à ń pariwo pé wọ́n ń jí wa gbé, wọ́n ṣe gbogbo ẹ̀ nísìnyí. Ebi tútù wọ̀ o. Ebi lásán kọ́ ló wọ̀ o. A whole United Nations, gbogbo àgbáyé ti wá gbé ń sìn pé ó mà ṣe o, pé àwọn country yẹn tó ń pè Nàìjíríà, àwọn náà ti join àwọn Somalia o tébi ń pa. Wọ́n ti join wọn. Well, my brother, my sister, this is another strong one that is reaching us still on the matter. Yoruba Nation, no going back. Exactly what it is, exactly what the people are talking about. Now, this is a strong news that is reaching us. A whole Nigeria. Nigeria, ó mà ṣe o. Well, according to the news, well, definitely I'm going to do this in English so that my people will still understand. Thank God I have a lot of people that understand what is going on as far as this is concerned. All right. With the news that is actually reaching us, it had been made clear. This one is coming from Sahara Reporters that Nigeria joins Somalia, others on list of hunger hotspots likely to be soon hit by acute food insecurity. And this one has been made clear to everyone by United Nations. United Nations finally reports this. And then now I am going to detail this for you, then you understand what we are talking about. That is why we are shouting. Let us wake up. Oh. If you still see anybody out there shouting restructuring, my brother, my sister, ẹ lagi mọ́ lórí. Restructuring báwo? All right, so according to the news reaching us, although conflict remains one of the main drivers of food insecurity, the joint early warning report from WFP and then FAO emphasized that climate shocks are responsible too, not least the still lingering El Nino. Well, meanwhile, data from the United Nations Humanitarian Aid shows that at least 18 crisis locations which are already experiencing food insecurity may experience a acute food insecurity if help is not delivered quickly. Ṣé ń gbọ́? Wọ́n ní pé tí táwọn bá tètè jí báyìí pé kán tètè wá help àwọn country yìí, pé ebi tó máa wọlé yẹn ó máa pọ̀ ju nǹkan tá à ń sọ lọ, tó yẹ pé oúnjẹ gan ò ní lè wọlé mọ́. Àwọn èèyàn máa rù, wọ́n máa gbẹ. Somalia táwa mọ̀ ni pé ebi ni wọ́n fi ṣẹ̀dá wọn bẹ́ẹ̀ nítorí pé ìlú wọn ò dáa rárá, ìyà ń jẹ wọ́n, bọ́n ṣe ń rù lọ́ ń gbẹ tó ń kú. Now wọ́n ní pé Nàìjíríà ti wá join list àwọn irú àwọn country bẹ́ẹ̀ yẹn. Nàìjíríà náà ti wá join wọn, àwọn country tí ebi ń pa lágbàáyé. Ṣé ẹ rí i pé ojú tì ńlá leléyìí? Well, my brother, my sister, according to the news reaching us, the report noted that since October 2023, Nigeria and then some other countries have joined a host of others on the list of hunger hotspots where acute food insecurity is likely to deteriorate further in the coming months. No wonder tó ń ta báàgì ráìsì ní 90,000 in the coming months. Bó dẹ̀ ṣe ń lọ yìí, dọ́là ti wọ 1,490. Ó wọ̀ níjẹta, ó di àná, ó wọ, ó padà sí 1,480. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ó tún padà sí 1,490. Ọlọ́run ló mọ ibi tí dọ́là ń lọ báyìí. Well, meanwhile, although many hunger hotspots are in Africa, fears of famine persist in Gaza and in Sudan, where conflict continues to rage, fueling the regional risk of new hunger emergencies, warned the Food and then Agriculture Organization FAO and then the World Food Program WFP. Once a famine is declared, it is too late. Many people will have already starved to death, said Cindy McCain, WFP Executive Director. Well, in Somalia in 2011, half of the 250,000 people who died of hunger perished before famine was officially declared. The world failed to heed the warnings at the time, and then the repercussions were catastrophic. We must learn the lesson and then act now to stop this hotspot from igniting a firestorm of hunger. Hey, ṣé ń gbọ́? Wọ́n ní kó tó di ìgbà táwọn máa fi pa pé ebi yẹn ti wá wọ̀lú báyìí, pé ní Somalia ní 2011, out of about 250,000 àwọn èèyàn tó wà ń bẹ̀, pé ìdajì inú wọn wọ́n kú kán tó ẹ̀ tó declare pé ebi ti wọ ìlú.
So kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ ní Nàìjíríà, because ebi yẹn ó ti rìn wọlé báyìí, wọ́n ti ń rí, àwọn àjọ àgbáyé ti ń rí pé kébi yẹn tó wálé wá wọlé tán sáwọn èèyàn lára, kíkà tètè wá nǹkan ṣe sí òbí bẹ́ẹ̀ kọ́, kán tó declare pé ebi ti wọ̀lú báyìí, pé àwọn èèyàn á ti kú dànù, àwọn èèyàn á ti kú lọ. Ṣáwọn èèyàn dẹ̀ wá kú báyìí? Ṣé kò wá ṣẹlẹ̀? Well, my brother, my sister, Yorùbá Nation, nǹkan tó lè ṣe nìyẹn, ká má tanra wa. Àwọn èèyàn ti pariwo síta. Many people are, in fact, are actually reacting that no matter how much minimum wage they try to give to the people, that these people, the Fulani people, they have made it upon themselves that they will not allow the Yoruba people to go to their farmland. They have made it upon themselves that they will not allow us. Wọ́n ti di pé àwọn people iṣẹ́ ẹ gbọ́dọ̀ lọ sóko. So ibi tó wọ́n fẹ́ dálẹ̀ yẹn gangan òun la ti ń rí yìí o. United Nations dẹ̀ ti pariwo síta báyìí. This is an opportunity for all Yoruba Nation agitators to now come out and then call on United Nations pé àwọn Fúlàní tá à ń pariwo yìí, torí Ọlọ́run, àwọn ni wọ́n jẹ́ ká lọ sóko. Tá a bá tún dáko gan, máa tún gbé àwọn màálù wọn wá, wọ́n á fi wá jẹ gbogbo oko wa. Ṣẹ́yìn náà ti ń rí bó ṣe ń lọ báyìí. My brother, my sister, this is not funny at all. This is not funny at all. Nigeria joins Somalia, others on list of hunger hotspots likely to be soon hit by acute food insecurity, UN report. All right, my brother, my sister, this is so strong, and a lot of people are now like, "God, na your hand we dey. Baba God, na your hand we dey. What exactly is going on?" Well, I'm getting a lot of reactions though. Everybody is scared that ṣebí you see where the government don carry us reach? Ṣebí ẹ ti rí ibi táwọn ìjọba ti gbé wa dé báyìí? Kò tiẹ̀ sí wàhálà, àwa náà rí bóyá ń lọ. Well, thanks to Tinubu and the APC, ẹ gbìyànjú. Somebody saying congratulations to Nigeria. Well, that Nigeria will be worse than Somalia is a curse. God bless Biafra. God bless Odogwu Mazi Nnamdi Kanu. God bless His Majesty Chinasa Nworu. That's exactly what somebody has reacted. Well, remember the people's prophet Mazi Nnamdi Kanu told you. Yes, he said it in his words. Okay, we refuse to accept that. Did we Nigerians tell them that we are hungry? Èmi ló kàn, abeg. Okay, that's another one. Nigerians are seriously suffering from starvation. May God give us quick remedy. My brother, my sister, this is exactly what it is. So nǹkan tá à ń sọ nìyẹn o, ó ti wá délẹ̀ tán báyìí o. Yorùbá Nation ló lè ṣe, Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation, no going back. Exactly what it is, exactly what the people are talking about. What more can we say, my people? Meanwhile, let me have your own take on this, and then remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.